Ọmọ rẹ̀ kọ́ mẹ́ta tiwẹ́. Bàbá yóò.
Jọbí o, ọmọ bá jọbí. Dájọ́ ló sílẹ̀.
Èèyàn máa lérè yín. Ẹ̀lẹ́ má gbéra lẹ̀.
Ẹ meeting yẹn a máa sí ọ̀tẹ̀ jẹ́ kọ́gọ́ òde tó dábàá.
Mo tún ẹ̀ kọ̀ǹgbà kọ̀ǹgbà ẹ wò ìdùnnú ti ṣubú láyọ̀.
Délé, ó bẹ̀rù Ọlọ́run, owó olówó èèyàn lè rán ẹ.
Ìyẹn fún lẹ́dà oṣù ọmọ rẹ̀.
Sẹ́yìn lẹ́nu ẹ̀kan tẹ fura sí.
Mi ò fura sẹ́ni bọ̀dì.
Ó kú dànù.
Òní ní porogodo tí má lù fún ìwọ́dún.
Kíni?
Ìwọ ìyẹ́kùn. Ìwọ arákùnrin yìí má pa èmi. Wọ́n máa rìnrìn àjò tí wọ́n máa rìn lọ sí agbègbè méjì ayé òun ọ̀run.
Gbà ọmọ. Oh, I will spray money.
Gbogbo àlàyé yín ti yé mi. Ẹ mo ní kí ẹ má gbowó wá sọ́dọ̀ mi. Ẹ gbowó lọ sí báǹkì náà, kí ló ṣẹlẹ̀? Ẹ gbé lọ sí báǹkì náà.
Kí ló ṣe rà ojú ẹ̀ wà?
Àìbí kí ló fẹ́ gan-an? Má di wa lọ́wọ́ tiwa.
Ó díẹ̀ ní fẹ́ gbé wọlé ni èmi wá gbàgbé mi máa lọ. Ó sì sọ pé ó di wa lọ́wọ́. Àwa la lọ ṣiṣẹ́ wà wọ́n gbowó.
Olóhùn.
Ó kọ̀ fún mi.
Ǹjẹ́ ìrọ̀rùn? Ó kánjú nìyẹn.
Ọjọ́ tí o sọ pé mo wá sílé yẹn gangan.
Èmi máa ti ń pa ẹ̀yìn. Ewu òrìṣà ẹlẹ́pà títí ẹ lọ ẹ̀ padà.
Bí làwọn bá ṣe gbé, a sì parapọ̀, a máa lọ gbé làlà látẹ̀ní lọ. Ẹ máa fi ti Késárì fún Késárì.
Ewu òrìṣà, ewu òrìṣà,